Akọni ọmọ Yorùbá ní tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà tàbí Ìgbòho Babádámì, ó mà ti fohùn ránṣẹ́ láti òkè òkun tó wà. Ó ti ṣe ìkìlọ̀ fún ọlọ́lá jùlọ olórí oko káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, wípé bá a bá fi ní joyè àwòdì, ó yẹ ká lè dọ́mọ ẹdìẹ gbé, àti pé tí wọn ò bá tó gbangba sùn lọ́yẹ́ lórí àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ báńdíìtì tí wọ́n fi bẹ́ẹ̀ dá gbogbo ilẹ̀ Yorùbá láàmú lásìkò yìí. Ó ní òun yóò padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, òun yóò sì wá dáàbò bo àwọn ọmọ ìyá òun, ìyẹn àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ rántí pé ohun tó jẹ́ kí Sunday Ìgbòho kó gbajúmọ̀ ní àsìkò tó jìjàǹgbara lọ́dún 2021, nígbà tó lọ lé àwọn Fúlàní apààyàn tó lọ ń lé wọn káàkiri kúrò núgbó nílẹ̀ Yorùbá, àti pé nígbà tó lé sẹ́ríkì àwọn Fúlàní nílùú Gàngán níbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣẹ́ ni òkìkí Sunday Ìgbòho ìlú kan tó sì jẹ́ pé látìgbà náà ìlú mà ti ń jìjàǹgbara fúnlẹ̀ Yorùbá bí Yorùbá yóò ṣe lómìnira kúrò lára Nàìjíríà, tí ètò ààbò wọn yóò tó dára, tí wọn ní máa jí wọn gbé tàbí pa wọn mọ́. Bó tilẹ̀ jẹ́ pé nítorí eléyìí, ìjọba àná olóògbé Muhammadu Buhari wọ́n gbógun ti Sunday Ìgbòho, ọ̀gànjọ́ òru náà lọ kọlu ilé ẹ̀ lọ́nà àìtọ́, tán fẹ̀mí èèyàn méjì ṣòfò, tán bà dúkìá òbítíbitì mílíọ̀nù náírà tán bà jẹ́, tó sì tó kó àwọn ọmọlẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ náà tó sọ Sunday Ìgbòho náà di ẹni tí ò lè wọ orílẹ̀-èdè bàbá ẹ̀ mọ́. Gbogbo owó tó sì tún ní lákàntì, níṣẹ́ níjọba tó gbẹ́sẹ̀ lé, tán fi ọ̀nà àìtọ́ tí wọ́n fi ń jẹ Sunday Ìgbòho. Ṣáò lọ́sẹ̀ tó kọjá ní ìròyìn máa jáde wípé àwọn Fúlàní apààyàn wọ́n máa wọ ìlú Ìgbòho tó wà níjọba ìbílẹ̀ Òrèlópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ìlú tó jẹ́ ìlú tán ti bí Sunday Ìgbòho, tán forúkọ ìlú náà pé Sunday. Wọ́n ní níṣe ni àwọn Fúlàní apààyàn náà lọ́ máa fẹ̀mí èèyàn méjì ṣòfò. Ọ̀rọ̀ ló sì tún jẹ́ kí ìlú Ìgbòho kó kan gógó, kí ọ̀pọ̀ àwọn aráàlú náà kàn máa sunkún, kàn sì máa káwọ́ lérí. Ṣé onígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí Sunday Ìgbòho tó fi síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìlú mà ti jẹ́ kó di mọ̀ pé ara ariwo tóun ti ń pa tipẹ́ rèé, inú gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wá sí ìmúṣẹ báyìí. Ó ló ti pẹ́ tóun ti ń pariwo pé kílẹ̀ Yorùbá káfúrà, torí pé wàhálà ń bọ̀ lọ́jọ́ iwájú, tó sì lára àwọn wàhálà ọ̀hún ló ti dé báyìí. Sunday Ìgbòho wá jẹ́ kó di mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú òun ní ìlú Ìgbòho yìí, ó ló pa òun lẹ́kún, ó sì jẹ́ nǹkan ìbànújẹ́, tó sì wá ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Gómìnà Ṣèyí Mákindé pé ọwọ́ wọn lè tó ààbò wà, ó ní kó tètè jí gìrì. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bí wọn bá rí nǹkan ṣe sétò ààbò, òun yóò padà wọ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò sì wá dáàbò bo àwọn èèyàn òun, nítorí pé òun ò lè lajú sílẹ̀ ká máa pa wọ́n nípakúpa.